Ọ̀ràn tó so ńlẹ̀kẹ̀ tó fi bọ́tì díẹ̀ tọ́ta náà lọ́sẹ̀ ní ọ̀rá tí òjì orówó san. Ojú ò lè tẹni tó bá taná, òṣìkà tó paná nìkan lójú ó tì. Ǹjẹ́ ẹ rántí ilé ìwòsàn tí ń bẹ lókè? Ṣé ẹ mọ̀? Ẹ wò dáadáa. Ṣé ẹ mọ̀ bí ó wà? Ẹ̀yìn ò Teaching Hospital nù tọ̀yọ́ Aláàfin. A gbọ́ ntí a máa ń sọnù ntẹ́rù ogun àtẹ̀rù ìjà àtẹ̀rù ọ̀tẹ̀ tí fi máa bà mí nù, torí pé máa lé orí jìnnà. Tá a bá wò ó, nígbà tí late Adébáyọ̀ Àlàó Akálà tí wọ́n wà lórí ipò gómìnà, àwọn àtàláàfin àná wọ́n jọ ní gbódòǹró sọ irú ètò ṣẹlẹ̀ yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fà á. Teaching hospital tí wọ́n ti approve fún Ọ̀yọ́ pé Ọ̀yọ́ ni kí wọ́n gbé sí, gómìnà gbé ó dògbómọ̀ṣọ́. Wọ́n lọ rèé ṣe sógbómọ̀ṣọ́. Àjà afa wàhálà títí tí ni mo fi sọ fún yín pé gbogbo ẹni yòówù tí bá ń bẹ nípò agbára, tẹ́ ẹ bá ti ń kọkà, ẹ máa fi wéèbò fún un. Bẹ́ẹ̀ ni, torí lẹ́yìn Ọlọ́run ìjọba lọ́kàn, bàbá tanra wa jẹ lókù. Ọlọ́run a sì máa mólè tóòtọ́ o, àmọ́ òtútù ó ti da lásọ láàmú. Ńgbọ́ ya ni wọ́n bá wá kọ̀ọ̀kan fún wa bí ilé adìẹ báyìí, èyí tí wọ́n kọ́ fún àná òun lẹ̀ ń wò lókè yìí o. Ẹ ti rí, ẹ wo inú rẹ̀ nu, ẹ wo gbogbo inú rẹ̀, ìta rẹ̀ lẹ́rìí mu. Ẹ lọ Ògbómọ̀ṣọ́ kẹ́ ẹ lọ wo ohun tí ń bẹ lÓgbómọ̀ṣọ́. Mo láyọ̀ láti sọ fún gbogbo ọmọ Ọ̀yọ́ pé tẹ́ ẹ bá dé ọ́fíìsì gómìnà, fáìlì tí ń bẹ ń bẹ tí wọ́n ń sọ náà ni pé teaching hospital ń bẹ lọ́yọ̀ọ́ Aláàfin. Ṣé teaching hospital là á pè léyìí àbí teaching of madness? Nítorí ẹ ká pè nù tọ̀. Mo wá sọ nǹkan kan, mo ní ojú ò lè tẹni tó bá taná, òṣìkà tó paná lójú ó tì. Èmi dẹ̀ ń sọ fún kankan fún gbogbo Ọ̀yọ́ lápapọ̀ pé Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, Ìbàdàn, kódà tí mọ́ Òkè Ògùn, Ìbàràpá, sóun márààrún, eré ìje la jọ ń sá o, eré ìje la jọ ń sá o. Ṣe mọ̀ pé ọwọ́ gómìnà ẹyọ kan ní gbogbo wa ti gba nǹkan, kálukú ni ó sì fata fepo fiyọ̀ sí tọ̀dọ̀ rẹ̀. Ńlọ fà táwọn kan fẹ́ máa fojú láìfí ojú aláìdáa wo bàbá wa Olúgbọ́n. Kò rí bẹ́ẹ̀ o. Kálukú ọmọ bí ó ṣe kó námọ́ rẹ̀ sí rẹ̀ ní o. Kálukú ọmọ bí ó ṣe, gbogbo wa ti da ẹ̀wà pòpòǹdó àti dà sórí iná, kí kálukú ọmọ bí ó ṣe kó námọ́ ni. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ látìgbà náà, bí wọ́n bá gbé èèyàn láti ilẹ̀ yìí, bí ààrẹ rẹ̀ bá ti yọnu tó látọ̀yọ́, wọ́n ní wọ́n gbé lọ Ògbómọ̀ṣọ́. Kódà bí Ìbàdàn ṣe súnmọ́ tó, Ògbómọ̀ṣọ́ yá sí alẹ́sẹ̀ ju Ìbàdàn lọ. Ọwọ́ àjọ mi lójú ń gbà mọ́ gbọ́. Wọ́n wá rò pé ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Wọ́n wá ní His Excellency ọmọọba olórí oko Ẹnjìnìà Abíọ́dún Ṣèyí Mákindé, wọ́n ní wọ́n ti approve ẹ̀ wípé teaching hospital yẹn kí wọ́n kọ́ lọ sílùú Ọ̀yọ́, kí wọ́n ṣe renovation tòkè tẹ́ ń wò yìí, kí wọ́n wá kọ́ gbogbo tí wọ́n tó wà nínú máàpù yẹn láti ilẹ̀, kí wọ́n kọ́ síbẹ̀, kí wọ́n wá kó gbogbo orin iṣẹ́ ìgbàlódé kí wọ́n kó síbẹ̀. Mo kọ́kọ́ ń wò pé ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ní tòótọ́. Mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí mi, mo wá rí pé ó ti fẹ́ máa jọ bẹ́ẹ̀. Ẹ̀yin Ọ̀yọ́, ń ìparí iṣẹ́ ìwádìí mi, bí n bá ti parí ẹ̀, ń ó lu gómìnà lógo ẹnu. Bẹ́ẹ̀ ni, torí pé yiniyini kẹ́ni ó lè sèmíì. Ìní mo fi máa ń sọ fún yín pé ọ̀tá dáa jù ká lọ o, torí ọ̀tá ọmọ sọ pé tá a bá ń jà bí ká kúkọ́. Àhá, nígbà tá a rí kan tó kù díẹ̀ ká tó ń jò ní gbogbo wa la jọ sọ. Bàtà tó wá rí yìí tí wọ́n ti fìyà rẹ̀ jẹ́ wá, tí wọ́n ti fògbẹ́ rẹ̀ gbẹ wá. Ṣé ẹ fẹ́ gbọ́, béèyàn bá ń ṣe tíṣà, tí wọ́n bá ń ṣiṣẹ́ tíṣà ní Ọ̀yọ́ Aláàfin tá a wà yìí, tí wọ́n bá gbé lọ Ògbómọ̀ṣọ́ tó ń lọ rè tíìtì nílé ìwé kan ńbẹ̀, níjọ́ tí wọ́n bá béèrè rẹ̀, táwọn èèyàn bá ní àwọn mọ̀ ti gbé wọn lọ Ògbómọ̀ṣọ́, wọn ò ní fọkàn sí pé tíṣà náà wọ́n lọ sí l'Ógbómọ̀ṣọ́, wọn ò ní lọ wo àìsàn tí ń ṣe ni, torí wọn ti nígbàgbọ́ pé Àní nǹkan kan tá à ń lọ mú l'Ógbómọ̀ṣọ́ gbà ń lọ gbàtọ́jú lọ. Tó bá ṣe pé bẹ́ẹ̀ lórí, mo lù yín lọ́gọ ẹnu o. Ẹnjìnìà Abíọ́dún Ṣèyí ọmọ Mákindé, ẹ̀ ní ṣubú dànù. Ṣùgbọ́n o, nínú ìwádìí mi, nígbà mo ń ṣèwádìí lọ, mo ní àà, mo wá lọ ọbẹ̀, mo wọ mọ́tò ọ̀dọ̀ Ọ̀yọ́ Aláàfin, mo rí pé ń tí ì rí jàsà, àbí kí n sọ pé mo ti rí jàsà, torí wọ́n ní arákùnrin kan tó náà jọmọ bíbí Ọ̀yọ́ Aláàfin, wọ́n ní àwọn ni kí wọ́n máa ṣe alámòjútó, kí wọ́n ó lè ṣe kínní mú bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹni wọ́n fi ṣe alámòjútó yìí, ó tún jọmọ Ọ̀yọ́, ọjẹ́ni tó ti ní ipa lọ́yọ̀ọ́, tó ti kó ipa lọ́yọ̀ọ́. Wọ́n ń pe ọkùnrin ọ̀hún ní Honourable Saheed Adéyẹmí Arówósáyé Arósáàdì. Mo mọ̀ pé ńgbà wọ́n wà níjọba àbílẹ̀ Ọ̀yọ́ East Local Government ni wọ́n ṣètò ọjà Kẹsàn-án gbà náà, nígbà tó jóná. Ó dàbí ìpọ́n àná ní kí wọ́n máa ṣàlákòóso wọn. Kì í ṣe pé àní ìròpọ́n àní ẹgbẹ́sẹ̀ fún, ṣùgbọ́n dàbí pé àní wọ́n ní kí wọ́n máa ṣàlákòóso bẹ̀ kí wọ́n fi lè ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àwa náà ṣàlákòóso bẹ̀ wọ́n. Á jọ wò irú oore báyìí ńlá fẹ́ nílùú Ọ̀yọ́. Ọ̀tẹ̀, wàhálà, júkùwú, èmi jù ọ́, ìwọ jù mí. Ẹ má jẹ́ á fi lé oore jìnnà síra wa o. Ẹ jẹ́ á fa oore, ẹ jẹ́ á fa oore mọ́ra. N tá a bá jẹ, tá a bá gbé mi ń tẹ́ ni o. Bẹ́ẹ̀ ni, tó bá ṣe pé lóòótọ́ ni gómìnà bá ṣe eléyìí, inú wa ó dùn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, inú wa ó dùn. Ṣùgbọ́n ní jẹ́ tí aráàlú òde o, ní kété tí wọ́n bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀, àwa gan gbé kámẹ́rà débẹ̀, á lọ rèé wò á wò ohun tí wọ́n fẹ́ ṣe. Gómìnà Abíọ́dún Olúṣèyí Mákindé, ìfẹ́ ńlẹ́jọ́ fi bẹ̀rẹ̀ ẹ̀yin àti bàbá wa kábíyèsí ikú bàbá yèyé, kò bá dáa tẹ́ ẹ bá lè jọ fìfẹ́ parí ẹ̀. Bàbá wa kábíyèsí ikú bàbá yèyé, ìfẹ́ lẹ́yìn àti gómìnà fi jọ bẹ̀rẹ̀ o, tẹ́ ẹ fi jọ sọ̀rọ̀ ayín ló kọ, tẹ́ ẹ sọ̀rọ̀ ayín, torí ńgbà tí wọ́n bí yín Aláàfin kọ́lẹ̀ ń jẹ́, a sì mọ̀ pọ́ lọ́wọ́ Ọlọ́run àtọwọ́ gómìnà ẹ fi ń já láàfin o. Gbogbo tó bá jẹ́ tọ́ wa, gbogbo tó jẹ́ tọ́ Ọ̀yọ́, ẹ má jẹ́ wọn fi dùn wá o. Ẹ mọ̀ pé kì í ṣe pé Ọ̀yọ́ nìkan níbẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Ìdá agbára green biro, red biro, ọwọ́ gómìnà ló wà o lórí gbogbo tó bá jẹ́ tọ́ Ọ̀yọ́. Wọ́n dájú wájú òní, gómìnà kan sì dé, ó lóun ó nu omi àánú ojú, ó lóun ó nu omi ojú wa, òun ó nù nù lórí teaching hospital. Ó dùn mímí gan o, inú mi dùn gan, torí mo mọ̀ pé tí wọ́n bá dà á lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní là á jẹ́ ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa iná wọn ó sì gbà ṣiṣẹ́ ńbẹ̀ tí wọ́n mọ̀ ṣiṣẹ́ ńbẹ̀. Àtọ́bá rí bẹ́ẹ̀ ní tòótọ́, inú wa ó dùn. Ṣùgbọ́n ní tí sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀, kò tí sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ rí ná, ń wàá ṣẹ̀ṣẹ̀ wá lódìdí, ń wàá ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀ àtàwọn nǹkan kọ̀ọ̀kan tí ń nù wá lọ́yọ̀ọ́ tọ́pọ̀lọpọ̀ wá ní lẹ́mìí bóyá gbódò rọ́sọ tí ń bẹ láàrin ọlọ́lá jùlọ Ṣèyí Abíọ́dún Mákindé àti bàbá wa kábíyèsí ikú bàbá yèyé ní jẹ́ káwọn nǹkan kọ̀ọ̀kan kó máa fò wá dá. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ jẹ́ á kún fàdúà.